Tó ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa. Mo kí yóò ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, wípé etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o, bákan náà ojú tẹ́ fi rí wa náà kò tún ní fọ́. Bẹ́ẹ̀ ni, iwájú iwájú báyìí ni Yorùbá sọ pé ọ̀pá ẹ̀bìtì ré sí. Iwájú iwájú ni àwa Yorùbá Nation àti àwọn olólùfẹ́ Yorùbá Nation, gbogbo ọmọ Yorùbá Nation pátá, iwájú la ó máa lọ. Nítorí wípé ó ti ṣẹlẹ̀, ìròyìn lọ síwájú kan, mo tún gbé yín débẹ̀ sí i. Ǹjẹ́ ẹ mọ̀ wípé ohun àtijọ́ ó sì tún ti ṣẹlẹ̀ báyìí? Bẹ́ẹ̀ ni, ẹ gbọ́dọ̀ máa sọ pé Ọlọ́run 1930 ò yí padà, ó sì ń ṣe bẹ̀bẹ̀. So tó túmọ̀ sí wípé ara àwọn nǹkan mèremère tí wọ́n ṣe nígbà nì ó sì wà, kò yí padà. Gbogbo ọmọ Yorùbá, mo kí yín o pé a kú oríire àǹfààní tuntun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Bẹ́ẹ̀ ni o, a kú oríire àǹfààní. Àǹfààní náà ò ju wípé ara àwọn nǹkan tí bàbá wa, tàbí ká sọ pé ìlànà tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ara àwọn ìlànà tó làálẹ̀, òun ni àwọn Yorùbá, àwa Yorùbá Nation ti wá ń tẹ̀lé báyìí. Bẹ́ẹ̀ ni o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí Yorùbá Nation ti ṣe bẹbẹ débi pé ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá sọ pé ipa abẹ́rẹ́ lókun tọ̀. Ìtumọ̀ rẹ̀ ni pé ipa àwọn ọ̀nà bàbá wa gidi, àwọn bàbá wa olóríire, àwọn bàbá wa tó dìde fún òmìnira wa, ipa wọn là á tọ̀. Bí àpẹẹrẹ, iléèwé ọ̀fẹ́ tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ filẹ̀, iléèwé ọ̀fẹ́, ìwé náà ọ̀fẹ́, ohun kíkọ àti bírò, ìwé, everything, gbogbo school instrument lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ tí bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀ ṣe nígbà nì. Ṣé ẹ mọ̀ wípé àwa Yorùbá Nation àti repeat ẹ̀ náà báyìí? Yorùbá Nation náà ti wá ṣe àǹfààní náà jáde. Yorùbá Nation tún ti ṣe bẹ́bẹ́ bẹ́bẹ́ yìí náà ni a ó máa ṣe lọ. Torí ẹ̀ la ṣe ń pariwo pé àwọn àǹfààní yìí, ẹ má jẹ́ kó lọ, nítorí wípé àwọn ọmọ ọmọ wa, àrọ́mọdọ́mọ wa náà, wọ́n á rí àǹfààní yẹn lò. Bẹ́ẹ̀ ni, àwọn àrọ́mọdọ́mọ náà á rí àǹfààní yẹn lò. Ara àǹfààní yẹn náà ni wípé lára àwọn olólùfẹ́ wa tó jẹ́ pé bàbá wa ni, tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ àwọn ọmọ, bẹ́ẹ̀ ni, tó tún nífẹ̀ẹ́ èyí tó nífẹ̀ẹ́ èèyàn, ó ti ṣerú ẹ̀, tó jẹ́ pé ẹ wá wo bí wọ́n ṣe ń pín àwọn ìwé ọ̀fẹ́. Dẹ̀ mọ̀ wípé àǹfààní bẹ̀rẹ̀ láti ìlú Èkìtì. Bẹ́ẹ̀ ni, nílùú Ọ̀yẹ́, government school kan tó wà ní ìlú Èkìtì, àwọn gan-an ni wọ́n kọ́kọ́ jẹ àǹfààní yìí. Ìyẹn government school, school ìjọba tó wà ní Ọ̀yẹ́ níbi ìlú Èkìtì yẹn. Ṣé mọ̀ pé lára àwọn bàbá wa yìí, níṣe ni wọ́n lọ síbẹ̀. Wọ́n lọ síbẹ̀ lásán, torí wọ́n sọ pé èèyàn kì í lọ ilé Ọlọ́run lọ́wọ́ òfo. Wọ́n lọ sí ilé ìwé yìí, wọ́n kó gbogbo ohun ìwé, ohun ẹ̀kọ́ dání, ìwé ọ̀fẹ́, báírò ọ̀fẹ́, gbogbo nǹkan ọ̀fẹ́ tó papọ̀ mọ́ school equipment, tó túmọ̀ sí pé irinṣẹ́ ilé ìwé ní bàbá yìí kó dání tí wọ́n lọ ń pín fún àwọn ọmọ iléèwé ìjọba. Àwọn ọmọ iléèwé ìjọba ni o. Àbí tíjọba bá sọ pé òun ò lè ṣojúṣe ẹ̀, àwa tá a nífẹ̀ẹ́ àwọn ọmọ, à á dẹ̀ ṣojúṣe wa. Ṣé ti rí ara àǹfààní tá à ń sọ nìyẹn o, wípé tá a bá gba orílẹ̀-èdè wa là, a máa jẹ́. Ṣe rí pé kò tí ì bọ́ sí gan, àǹfààní yẹn ti ń gbórí jáde pé nǹkan tẹ́ ẹ máa rí rèé. Ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ yìí ti ń jókòó tẹ́ ń pariwo wọ́n Nàìjíríà, jókòó síbẹ̀ dey play. Ìgbà tójú ẹ̀ bá bó wàá sọ. Kódà ẹni ńlá ni ó tún ṣe nǹkan ńlá. Ẹni tá à ń sọ yìí kò ju bàbá wa ká pè ní Àrẹ̀mọ Prince Israel Ayọ̀délé ni o. Prince Israel Ayọ̀délé, àwọn ni wọ́n ṣe nǹkan báyìí. Prince Israel Ayọ̀délé, bàbá, a gbàdúrà fún yín wípé àbùsí ń tolókun, àbùsí ń tọlọ́sà, àpò yín ò ní gbẹ, ẹ̀mí láti tún lè tún máa ṣe irú ẹ̀ sí dáadáa. Ọmọ Yorùbá ló ṣe yìí o. Ẹgbẹ́ ẹlòmíì inú wọn ṣe ló jókòó tí àti kówó jẹ ni, síbẹ̀ kò ṣe nǹkan tó máa fi ra ọjọ́ ọ̀la sílẹ̀ lẹ̀ fáwọn ọmọ. Odidi àrẹ̀mọ bá rèé, abẹ́ẹ̀rí àrẹ̀mọ gidi kan rèé tí ò ṣorúkọ lásán ló máa gbé sórí bí àrẹ̀mọ, wọn á máa jẹ ayé fàmílétè ntutọ́. Prince, àṣe ẹ ṣé o, I really appreciate ẹ, ẹ̀mí àti tún máa ṣe báyìí lọ sí i.
Ọlọ́run á tún máa fi fún yín. Ara tá a fi ń sọ nìyẹn. Tí wàá wo nǹkan tó wá ṣe ìwúrí jù ní ìlú Ọ̀yẹ́ yẹn, ní ìlú Èkìtì, at least ó kéré kò kéré, wọ́n ní public school like 10, bíi 10 ọ̀tọ̀ọ̀tọ̀. Public school bíi 10 ni wọ́n ní ní ìlú Ọ̀yẹ́ ní ìpínlẹ̀ Èkìtì, tó dẹ̀ jẹ́ wípé ìlú ilé ìwé mẹ́wẹ̀ẹ̀wá yìí tó jẹ́ primary school, public school yẹn ni bàbá yẹn rí wípé prince yìí rí pé òun pín ìwé ọ̀fẹ́ dé káàkiri tó fi dórí ilé ìwé ọ̀fẹ́ 10. Ah, Yorùbá ní yínníyínní kẹ́ni lè ṣe mí. Ah, bàbá wa Àrẹ̀mọ, ẹ ṣe eléyìí tán. Eléyìí tẹ́ ẹ ṣe yìí, ó kà màmá, ó ṣe é gbọ́, nítorí wípé ẹni tó bá sọ pé kí ló ṣe, ẹni kó bọ́ta kó wá ṣerú ẹ̀. Ẹni tó bá ní kí ni lẹ́yìn tó kówó yín jẹ, ẹni kóun náà bọ́ta kóun náà wá ṣerú ẹ̀, kó mọ bó ṣe rí. Ilé ìwé ọ̀fẹ́ 10, kéèyàn dẹ̀ kó gbogbo irinṣẹ́ ilé ìwé, kó dẹ̀ kó lọ síbẹ̀, kó dẹ̀ ní kó máa pín fún àwọn ọmọ kéékèèké, àwọn ọmọ primary school lọ́fẹ̀ẹ́. Kéèyàn dẹ̀ pín 40 leaves káàkiri fún oríṣiríṣi àwọn ọmọ wẹ́wẹ́wẹ́wẹ́. Ẹ wá ní kò ṣe kankan, làwọn ọ̀dẹ́ mi à ní kí ló ṣe. À ìwọ tí ẹ gbìyànjú kó pín fún odidi school kan, kó ló bá kú ẹ ò ní ṣò. Ẹ wo Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí àwọn ènìyàn sọ. Yes o, up Yorùbá Nation. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation ló lè ṣe, no going back. Bẹ́ẹ̀ ni, Ministry of Education, ẹ rí o, ẹ̀yin náà tètè ṣe kí ni, ẹ tètè wá nǹkan ṣe. Bàbá wa Àrẹ̀mọ Prince, ah, ẹ ṣé o, nítorí ohun kan ńlá, ohun gidi kan lẹ ṣe fún wa yìí. Ọlọ́run á tún máa bùkún yín. Yorùbá Nation la fẹ́, no going back. Bẹ́ẹ̀ ni, now now, Yorùbá Republic is a must. Ó jẹ́ ohun tó jẹ́ pé ó gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Orílẹ̀-èdè Yorùbá ti ṣeé ṣe o, ó sì ti dúró pẹ̀lú àṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni o, God bless you, Prince Ayọ̀délé bàbá, nítorí wípé à yínníyínní kẹ́ni kó lè ṣe mí. Much love for you, bàbá. Yorùbá Nation la fẹ́, Yorùbá Nation dẹ̀ máa bọ́ sí i láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni o, you are a real prince, sir. God bless you. Yorùbá Nation ló lè ṣe é. Adúpẹ́ lọ́wọ́ yín gidi o, bàbá wa tó ṣe léyìí. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ọjọ́ yín á túbọ̀ dálẹ́ o. Bẹ́ẹ̀ ni, iṣu ọmọ náà á jiná fún yín jẹ. Tẹ́ ẹ ṣe ṣàánú gbogbo àwọn ọmọ aláìní, tẹ́ ẹ ṣe léyìí, gbogbo àwọn ọmọ yín náà rà láàánú, nítorí wípé ẹ ò jẹ́ kí àṣírí wọn ó tú. Yorùbá Nation ló lè ṣe, Yorùbá Nation ti di dandan. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, la fi ń sọ fún yín wípé ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ viral, ẹ bá wa subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, nítorí pé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ. A ó máa bẹ ọ̀bí ẹni bẹ́ ṣu, àtẹlẹsẹ̀ á sì máa bẹ̀nà rò. Gbogbo ẹni tó bá láò ní délé, owó láò ní délé bá. Yorùbá Nation, ó dàbọ̀.